Hello everyone, welcome to Toyeen Talks. So let's get right into today's video. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tó dẹ̀ pé àwọn nǹkan yẹn I invest lé lórí tí ò dẹ̀ materialize, tí a rí results kankan, a dẹ̀ jẹ́ kó rẹ̀ wá tí kí n tó lè bọ́ta sọ pé Wùmí o, wọ́n ti invite yẹ o, and there is warrant of arrest. You don't need to be told. Ṣé ọlọ́pàá máa lọ fún wa ẹ mọ kọ́tọ́ lè sọ pé lọ ṣe warrant of arrest? You know what it means. But I'm not gonna be coming here to say, ah, ọ̀njá receipt fún nǹkan bẹ́ẹ̀ yẹn, torí kò sí ní o lè bá direct bẹ́ẹ̀ wá dọ̀la ẹ̀ lè rí ọlọ́pàá kọ̀ọ̀kan àwọn ẹ̀pẹ́ bolo ti gbó lọ́wọ́ yín. But ẹni tó bá lójú inú á mọ̀ pé this is how it obtains, and that is how he obtains with the other thing tájọ́ ṣe pọ̀. Ó di pé ọ̀rọ̀ délẹ̀ sí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí yí mọ́ mi lọ́wọ́. Ẹ lọ wá receipt yẹn jáde fún wọn. Because at the end of the day, when that failed, series of attempts, that doesn't mean we didn't do anything. That doesn't mean gbogbo nǹkan tá a ti náà lé lórí, we can recover it. Ó ti bá lọ ní ojú ogun láwà. Àwọn fídíò ó ti bá lọ nìyẹn. Asọmọkùnrin, you work again as let's look for another means. Kò ń ṣe ipá lọ́kùnlé lè ṣe architectural job orí field. This is serious war. Criminals versus people that are pushing for truth to come out and criminals to pay for the crime with those that will do it under the law. Ẹ wá jẹ́ káwọn kan máa tàn yín. They will sit around and they make a mess of it as ẹ àti gbàtẹ́ wá kọ́ńkọ́. Ẹ kà tí àtúntò bóyá mo tiẹ̀ wá ṣe nǹkan tí ò pé mo wá ṣe nǹkan tí ò dá. Pẹ̀tẹ́ ẹ̀rọ pé ẹ fẹ́ mọ bó ṣe ṣẹlẹ̀, ẹ̀yin lẹ máa fẹ́ mọ̀ against irú ẹni yẹn. Lẹ fẹ́ bẹ́ẹ̀ ni yẹn mọ how bó ṣe ṣe. So èèyàn kan gbọ́dọ̀ lóun jà fún justice, òun ṣòótọ́. Èmi wá ríru something serious bẹ́ẹ̀ jáde látara ru King White yẹn. Ẹni tó wá lóun jà fún justice ló wá lóun fẹ́ pursue pé ẹni tó bá yẹ kó ọlọ́pàá ló ṣe o, tó bá jẹ́ mi ni o, òun fẹ́ wọ́ wa papọ̀ on behalf of that person. Ẹ dẹ̀ sì ń sọ pé nìyẹn ó sì wà pẹ̀lú yín. Keep ẹ máa tọ́ra yín. It is because tí ẹ tá a bá bá ṣáàtì tí wọ́n bẹ̀, tó bá jẹ́ táwọn tá a bá ẹnìkan ló wà bẹ́ẹ̀ àbáwọn other people, this is the same way this person will work secretly to gather information bóyá ṣẹlẹ̀, to supply to them on the other side so that they can know how far they can weaken whatever we are doing. Ẹ dẹ̀ jókòó síbẹ̀ yẹn, pera yín lábíamọ, ẹ pera yín lóbi, ẹ pera yín lágbàlagbà, ẹ ní degree, ẹ wà ń lo òyìnbó, ẹ lójú inú. Gbogbo èyí tí mo ṣe yẹn, ṣé torí pé kí fíìmù mi lè tà ni mo ṣe ṣe? Tèmi fíìmù mo gbé jáde tí mo ń tà. Ṣé is it not because we are looking for justice? What terrible everything that will make Mohbad get justice, and these people should pay for the crime. Wọ́n bí sẹ́ afẹ́mọ̀dé bóyá ṣe ẹ̀ka jẹ́ kó ẹ̀ka ní kó kàgbá kó ń di ẹ̀ irú yín ẹ̀ tí mọ̀ bó ṣe ń lọ. Ẹ jẹ́ ká wá àzùkù bóyá ọ̀tẹ̀ wá sọ pé wọ́n pè mí o pé o mo wà London, mo busy, mo wà ní London. Tẹ́ ẹ bá dẹ̀ gbọ́ lẹ́nu mi, mo dẹ̀ mọ̀ dájú ni pé kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe, kò sí evidence kankan. Ẹ dẹ̀ máa kọ́ wọ́ọ̀dì àlàyé tó wà náà, mi dẹ̀ wà ń bí. Kábọ̀sì bọ́sì kí ni tèmi láti máa cut the corners kí máa kí ni right the process was followed. Tẹ́ bá rí ọkọ̀ tẹ́kọ̀ lọ ń try láti dúnkòkò mọ́, tẹ́ bá rí ọkọ̀ tó ń múrò yẹn lẹ́jẹ̀ wá fún yín, tó ń gba ayú tó ń gbẹ̀yìn, ṣe rò pé àwọn bẹ́ẹ̀ lọ́lọ́pàá ṣe máa fọ́ káàkiri ní fáwọn wo, fún àwọn wo? If you raise false alarm, you could even go down with it. Ìwọ ló fẹ́ mọ bó ṣe ń lọ àbí o fẹ́ ṣáyà gbangba? Ẹ má bọ̀.
From what place are you even making the complaint? Not even from a direct stuff. Ẹ jókòó sórí TikTok fẹ́ mọ àwa làwọn bẹ́ẹ̀ máa ṣòpè ẹ tani àti tani. Oge tá a bá ṣe o, Yomi ò ní wá Nàìjíríà mọ́ lórí kíni? Lórí kíni ẹjọ́? Mẹ́ tó ti ń tàn yín o.
Splendid, Ológo, Zomo, CIA, Bella.
Akọ̀rí kó fẹ́ lọ forí ara ẹ̀ túlé agbọ́n. Gbogbo ọ̀yà ló pẹ̀rẹ̀ lódù o. Be this or be that. Ìbàlẹ̀ àwọn eléyìí ò tiẹ̀ síbẹ̀. The only thing I just want you to know is that you can see clearly what they are trying to do. Come and bring me the banana. Come down and don't climb up. The reason of me coming out is to show you Kelly Moore. Bring this banana. Iṣẹ́ ìdọ̀tí tó ń ṣe pẹ̀lẹ́yìn tẹ́jọ́ ń tọ́ra yín pé they have bring it. I didn't say you should cut it. Yeah, go and play. Go. Ẹ lè rí wọn ní o. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ń tọ́ra wọn káàkiri. Àwọn ti kọ́ kinní kan. Àwọn ti kọgbá kan. Tani sí tani. Energy ni jàre. Ṣayọ̀.
Oh no.
Come and say hello. Come and say hello to my friends. London boy.
Hello. Hello.
I go busy fresh. Say I love you all.
I love you.
Say I love you all.
I love you all.
Oh, beautiful day last 30 day end the justice for Mohbad. Kébì filẹ̀ sí agbègbè àwọn gbogbo àwọn tí ẹ lion. Kébì gbé àbí òun fẹ́ràn sẹ́nu ẹkùn. Oya, go and play.
I don't want to play.
You don't want to play?
Yes.
You want to stay here? You want banana?
Yes.
Yeah, come.
I want.
You want your own?
Yes.
Báyìí kí ni báyìí kú mọ́ ẹ lára.
Thank you.
Àwọn kìnìún. Èmi tẹ́ pé kó tó di pé lè ṣẹlẹ̀ ni mo ti fún yín ní gbogbo kìíní pé àṣírí wọn máa bẹ̀rẹ̀ sí tú ẹ̀ẹ̀kan gbọ́ ni. Mohbad tó sọ fún yín pé bóun ṣe wà yẹn, ṣé wòlíì ló pe rẹ̀? Kí ni Mohbad pe rẹ̀ náà nínú orin yẹn o? Ṣé wòlíì ló pe rẹ̀ àbí kí ló pe rẹ̀ náà? Ah, bátìrì ti ń lọlẹ̀ o, mo jẹ gbèsè.
Banana.
Hmm?
You.
Wọ́n lẹ́ni
Banana.
Ó mọ̀ kò sẹ́ni gbogbo aláti jẹ̀bi ikú, kò sẹ́ni tó bá wáyé tí ò ní kú, ṣùgbọ́n ẹni tó bá pa gúnugún gangan ni ò ní kádùn. Gbogbo ẹ̀, gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, gbogbo rọ̀rọ̀ tó ṣe yìí, májẹ̀mú ó ti mọ̀ pé ó máa dé stage yẹn bí kò gbọ́dọ̀ ká mi mọ́ Nàìjíríà, if not ni wọ́n máa dí mi lọ́wọ́ gan. A dẹ̀ sọ fún yín pé gbogbo nǹkan lé ayé yìí, spirituality controls the physical. Gbogbo tẹ́ẹ̀rí náà, ọlá pé wọ́n ń japòrò, àwọn náà ń fẹ́ nǹkan sí gbòòrò ni o. Ṣùgbọ́n ká ní gbogbo ẹ̀ lèèyàn fi ṣe gbígbọ́sà láìgbọ́ ni ọlọ́run ìkólú ẹ̀ ti gbẹ kó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Gbogbo ẹ̀ tí máa fi tá máa fi já kọlẹ̀ tí ẹbí tí máa tiẹ̀ jẹ́ òní ju báyìí lọ. Pẹ̀lẹ́bí tí máa jẹ gan máa tún máa bẹ̀mí ni pé o àmọ́ akọ láti gbá risk yẹn ni o. Risk la máa gbá, risk yẹn la máa gbá tá máa fi débi justice yẹn, because we are fighting against a system. Kò sí ní tó máa ṣe anybody.
Even if any police officer is helping me, let's assume any police officer is helping me láti rí pé òótọ́ jáde, ṣé irú àwọn tó láwọn ń jà fún justice lọ́mọ aláwọn ẹ̀dẹ̀ dúró tì wọ́n? You are not a honest person. You are a cause and you are a jeopardy to this justice of Mohbad if you are trying to glorify those set of people because they want to tear down that kind of a person. Tẹ́ bá lọ́lọ́pàá ò ṣe dáa, ṣé wọ́n mọ̀ pé kò sí bóyá fẹ́ rí ni? Something must be done to get the truth out. Let's assume that is what person is doing. Èèyàn kan wá jókòó síbi kan, á máa gallivant, á kó yín jọ, ẹ ti gbègún. I pity your children. Ṣé nítorí pé nǹkan tí mo ṣe yẹn o, ẹni that person is what I did is an attempt to jeopardize justice for Mohbad or to block justice for Mohbad. So because it traverses around you, then you must make sure that you block all the pathway. Ẹ dẹ̀ lẹ́yìn jà fún justice. Ẹ̀yin dẹ̀ jókòó, ẹ̀ ń lísì sáwọn yẹn, ẹ̀ ń fún wọn ní excuse. Ọlọ́run jẹ́ káwọn ọmọ yín lè padà jẹ́yàn, ẹ̀ kọ́ máa tì wọ́n káàkiri bí ọmọ láńkiri. Ẹ mọ̀ pé àwọn issue kan wà. The boy himself, his spirit is there in the morgue. Ó ń rìn káàkiri, kò sí mi. And ó ń wo gbogbo yóò báyìí pé bẹ́ẹ̀ ṣe ń dà á láàmú yẹn, tẹ́ ń gbẹ̀bọ̀dè fún àwọn tó ń ṣiṣẹ́ láti jẹ́ kó rí nǹkan, ó dẹ̀ ó ń gbé yín gégùn lẹ́sẹ̀kẹ́ pé ẹ ní padà jèrè ọmọ tó ọmọ yín tó wò yìí. Ó ń sọ ẹ̀ gbọ́ ni pé bẹ́ẹ̀ ṣe ń ṣe tánà ní tẹ́ ń gbìmọ̀ lẹ́yìn Yomi láti rí pé kó má bàa rí justice. Eré tẹ́ bá rò pé ní ìsá ó sá lọ́nà tó tọ́ ni àbí lọ́nà kóun lè bá rí justice. Wọ ilé ń gbìmọ̀ pẹ̀, ẹ̀ ń dáwọ́ papọ̀, owó yẹn ó ti sọjọ́ tẹ́ máa fi bẹ̀rẹ̀ sí wá àìsàn lórí àwọn ọmọ yín, torí pé àbá sọ fún yín pé ṣé eré kí má bá ṣé kí n lè bá sinmi lẹ́nu yìí sá ni kí n lè bá lóòótọ́ àbí ó ń sáré ohun tó rí yẹn, ọ̀nà tó bá wọn kó gbé gbà ó yẹ ni gbogbo kó ṣòkò ẹkù. Ẹ̀yin dẹ̀ ń tọ́ àwọn èèyàn, ẹ̀ ń gbowó lọ́wọ́ ẹ̀ ń jà fún mi, ẹ̀ dẹ̀ ń ṣe kí n má bàa rí torí of your own personal pride and delusion of grandeur. Ó ti sọ́ di ègún, ó ti dìran fún yín. Kò ń ṣe ọ̀sẹ̀ yìí ló máa ṣẹlẹ̀, kò ń ṣe ọ̀sẹ̀ tó ń bọ̀. Àti ẹ̀wà pé pọ̀lọpọ̀ ní iná ẹ̀ láyé tẹ́lẹ̀, pàǹtí ni yín already, because he's seeing everybody. Ó ń sọ báyìí, ó ń pariwo pé kí lẹ̀ ń ṣe yìí, kí lẹ̀ ń ṣe yìí, kí ni òkè bó ṣe wá ẹ, ó ń bí yín nú, ẹ fẹ́ kọ́ fìyà jẹ bó ṣe wá. Ó dẹ̀ gbogbo tó dẹ̀ wá kí lè bá rí ìdájọ́ òdodo ni. Ìwọ wá ní o fẹ́ máa tú dì, o fẹ́ tú wò, ẹ fẹ́ kí yà jẹ́.
My voice, come on.
Ẹ jẹ́ ká gbà pé mo ti ẹ̀ gbọ̀nà tí ò tọ́ lọ wá. Èyí wá ń sáré pé ẹ fẹ́ kọ́ wá díẹ̀, ẹ dẹ̀ wá justice. Bẹ́ẹ̀ náà ni Larry yẹn ṣe gbéra lọ. There is no warrant of arrest. I want to know. Ó mọye bó ṣe sá kiri, bó yẹn ń dáwó fún kiri, bó yẹn ń ṣe gbogbo ẹ̀. Ó mọ everything, ó dẹ̀ ń tọ́ra ẹ̀yìn. Same ibẹ̀ yẹn náà lọ́ máa ti padà gbé lọ kóòtù tó máa ti padà ṣẹ̀wọ̀n. Ẹ̀kọ́ lẹ̀ bó mo sọ fún yín lè ní máa rí. Àfi tó bá padà túbá. A máa yí.
Gẹ́gẹ́gẹ́dẹ́.
Okay. Okay, thank you very much, love. Enjoy the rest of the night. Bye. I'll be dressing up too. I'm going.
Listen, we love you.
I love you all too. You know, I'm always happy to be part of the family.
Oh,
Thank you.
You're a lovely person.
Thank you. Thank you.
Don't let anybody on your parade.
No, I won't. I will always try to stand for myself at the right time.
Sorry, guys, but I know.
I'm gonna. Yay! For you.
I'm trying to change, but I can't change. It's just me. Honestly, it's just me. I can't.
Ṣé gbogbo ẹ̀ náà lọ mute ní ṣé àti ń ṣe pé inú cemetery lórí ẹ ti ń ṣe. So gbogbo ọlá tí gbogbo wọn yẹn ń jẹ tó fi ń ráyè ṣanwó lára olúwẹ̀, you all should understand now. If I started fully tí mi ò lọ lay back before the Iyabo Ojo's kó tó step in, then there is no way I will get myself involved to this kind of situation. No, kò lè possible. Kò tí wá ní dé stage tó bí kọ́ máa rí pé they have some unnecessary bragging rights. Àwa la ti wà ń bẹ̀ tipẹ́, àwa la ti ṣe kíní kan tipẹ́. This is not the first advocacy I'm going to do. This is not the second. This is not the third. This is not the fifth. But let's talk about the few ones that actually made it to social media. There is no fist, kò sí gbùdùgbọ́n mi sí omi. But whether we all like it or not, whoever we want to come in to salvage the situation, the time that I Break the Silence Foundation came in, things like this is bound to happen. Don't make a fuss about it. If you are not willing to risk your name, your life, your everything, before the ship of injustice can sail back to that pathway of justice, don't even try it. If you think you're going to come about and say you'll be worried about anybody that has no identity or reputation or whatever, kó máa bú ẹ káàkiri, tó bá yẹ kó máa bother ẹ, don't even ever think, because by all standard, the script of injustice was already written and signed that Mohbad will not get justice. From the body language of the Lagos State Police Command, it's certain. Ẹ bá ti rí pẹ̀lú owó tó tó lẹ̀. Because with the investigation done, you know certainly that wọ́n ti ṣe ó ti ibi tó wà yìí a lè kọjá bí. But if you want them to do the other way, if you say there was no problem, you can scream to, well, even if you say police command has compromised, say it. It's your freedom of expression. But if you want the narrative to change, come with evidence now. When they realized that I went to them, I spoke about the CCTV. You all had it. Àkọ́kọ́ fún ọ̀rọ̀ CCTV. Àfà títí títí tí. Ṣebí gbogbo àwọn tó wà sáàkù wọn yẹn náà tí wọ́n jọ ń bá woman sọ̀rọ̀ tó jọ ń ṣe back and forth papọ̀. Gbogbo wọn náà lọ sọ pé orí ẹ ti bàyẹ̀ pé orí petition mi lọ sọ pé fake ni. Wọ́n sọ débi kan ní mo lọ jí stamp. That is how low and classless all the agents can be when they are trying to say, ẹ má yẹ kí bọ́bọ́ yẹn ní jìnnà. Look at how far I have gone láti ìgbà yẹn this season. Did I back down? Ẹ bóyá ìgbà tí lady kí ẹ tó tọ̀ lé lórí kíní yẹn, Instagram, lórí TikTok yẹn, tó bọ̀tà sọ pé tó bá jẹ́ pé lóòótọ́ ni petition tèmi real, why didn't they call Àdúrà? But because májẹ̀mú Ọlọ́run ni pé ó máa padà sí ẹ lẹ́nu, níbo ló padà transfer case yẹn lọ?
Adura and Damola were arrested on Wednesday. They were granted bail on Friday. Asked them to return on Monday. They returned on Monday. They processed them. They said this case is going back to Zone Panti, Homicide Department. And they carried them down there. On Tuesday, we were there again. Some people will still come here and say, okay, what? 5 good days. Don't forget Saturday and Sunday, I can't even go to my house. I can't go and do my own job. Gbogbo fíìmù tó yẹ kí lọ, I'm avoiding it because gbogbo ọ̀nà. Because people that are on the other side of this case are close to some people in the industry. Any Snapchat update or WhatsApp story or even live clinical authority pé Yomi Fabiyi wà location yẹn, they can easily send anybody to make a mess of me and make everything. Only mọ́mọ́ tún mọ́mọ́ dà mí dúró. Èmi tí mo dẹ̀ dúró in the midst of these people for this long, I know I have to sacrifice so many things. I have to abandon so many things. Èmi ni mo bọ́ta sọ pé because of this particular struggle, kí n lè move the level tí mo dé, inú ilé tí mo kọ́ fúnra mi, a new house tí mo ṣe kọ́ àti December tó tí mo ti dé Nàìjíríà the other time, mi ti step onúlé yẹn dìbò ayé sọ̀rọ̀. I don't even know when I'm still going to step that house as we speak. Èní lọ́sẹ̀ lọ́túnṣe bá mi lọ́bẹ̀, let me tọ́ lọ túbẹ̀ ṣe. Tí mo ní ok, bá mi lọ wá gbábẹ́ o, bá mi yẹbẹ̀ wo. Èní lọ́sẹ̀ lọ́bẹ̀ kẹlẹ̀ ní tí mo sọ fún yín o. Ẹ̀rí gbogbo ẹ̀rí tọ́ṣẹ̀ lọ́bẹ̀, ẹ̀rí gbogbo lẹ́lẹ̀. Ṣẹ́rí gbogbo lẹ̀, ṣẹ́rí gbogbo ẹ̀ bó ṣe wọ́n ṣẹ̀ lọ́bẹ̀. Ẹ̀rí gbogbo lẹ́lẹ̀, ewé ti já sí gbogbo nulẹ̀. That's my house. Ṣẹ́rí mo àbá náà nulẹ̀ mi.
Igi flower ti tóbi o.
Ṣẹ́rí wọ́n ṣe fún mi lọ́bẹ̀tì ni. Ṣẹ́rí gbogbo dọ̀tí lẹ́lẹ̀. Mi mọ̀ bóyá ẹ lè rí, bóyá ẹ lè rí pé today, ṣe rí today mbẹ, ṣe rí today, ẹ ṣáà rí òun ni ẹ rí pé today ni, ṣe rí today.
Nobody is climbing on a chair.
Ṣe rí Ẹ ṣáà rí today mbẹ. Mo fi ilé tèmi kọ́lẹ̀. Èèyàn kan wá jókòó, ó ní ẹ ọ ṣe kinní kan, ṣé mi lẹ kówó fún? You look at all these people and then you keep looking at them and you encouraging them. Ẹ jẹ́ ká assume pé mo gba ọ̀nà ẹ̀bùrú. Let's assume Ọlọ́run dẹ̀ ní jẹ́ rí. I will never go through. Mo lè cut corner, mo lè ṣe omi ìsọkúnmi ni. Ẹ ká wá assume pé I am looking for every means to ensure that that guy tó ti ẹ̀ ń protect Àdúrà, he will have something. Maybe àṣì Ọlọ́run tí ẹ lè gbà ṣàkóso láti bẹ̀. Tí n bá wá pass through any route, ṣé irú àwọn tí wọ́n ń tọ̀ yín pé àwọn ń wá justice, ṣáwọn yẹn ló yẹ kó tí wọ́n máa sọ pé àwọn fẹ́ dá ọlọ́pàá láàmú àti Yomi pé ọ̀nà owó lẹ́gbàá tẹ́ fi ṣe? And you are there, you want to give them backing, and you are there, you are encouraging them. Ó ti dègún, ó ti dìran fún yín o. I'm being honest with you. Nǹkan kan ò lè ṣe mí, nǹkan kan ò ní ṣe nìyẹn, torí at the end of the day, everything is done the right way. Ìwọ tó wá ń ṣe ṣoṣoṣo tó bá fún ẹni pé ọ ṣe nǹkan báyìí, tó rò pé you are passing information to, I don't know what you guys are trying to achieve. Èmi kọ́ ni, I don't have any problem. The worst they will do is, "Okay, Mr. Yomi, come and tell us this." Èmi wà ní London. Wọn ò nítorí ẹ̀ sọ pé òkè ó yá gbàtà àti gbọ́ látọ̀dọ̀ Yomi o, ó yá ẹ̀lọ́gba wọn ò ní waste warrant, wọn mọ̀ pé mi ò sí nílé.
Tí n bá dé, ọmọ pé máa yọjú kámbọ̀sì bọ́ sí bí àsọ bá tiẹ̀ kọ́ ní omi ìmọ̀ bóyá máa ṣe o. Tó bá rí i pé òkè wọ́n ti rí nǹkan tẹ́nì yẹn sọ fún wọn pé ohun tó ṣẹlẹ̀ rí tó fi hàn tó tọ́. Can you imagine? Who are these people that are just voyeurs? Ṣé wọn ò níṣẹ́ ni?
Daddy.
Making it look like something criminal has been done. How are you going to be telling us to investigate police investigation tí ó kàn yín? Because at the end of the day, ọlọ́pàá ò ní sọ fún yín pé àwọn ò ní dá you. Anybody is free to complain. Come and say your part. But if you know you are coming in front of us, make sure pé wọ́n go lẹ́bọ lẹ́rù o. Because n tó mú ẹ tó lè rọjú sí ohun táwa ń ṣe, it gives us opportunity táwọn náà bá gbé anything ọ̀tá bá rí nǹkan, we can go after you too. Ìgbà yẹn ló máa kọ́ lọ́wọ́ kọlà. Because what you are pursuing, if you claim you are fighting for justice, ẹ jẹ́ ká tẹ̀ wá sùn pé a particular setup or any police officer tries ẹ gbà nǹkan báyìí, n tẹ̀ ń wá rèé o, kó tiẹ̀ jẹ́ pé nǹkan tó ṣe nìyẹn. Ṣé wọ́n tó parọ́ fáwọn èèyàn pé you are seeking justice too ló máa ní ah, kò yẹ kó rí bẹ́ẹ̀ kọ́ lọ́ ṣe kan, knowing fully well what I was trying to do? Why would I be interested in anything on that personal effect other than what will bring justice for Mohbad? Kí n tèmi pẹ̀lú ṣé torí olówó tó bẹ́ẹ̀ mi fẹ́ kó dà mo fẹ́ lu jìbìtì ni? Màmá risk life mi, risk career mi, risk orúkọ mi. Ẹ wá ètú wò gòkè o, ẹ wọ́n jókòó kan síbì kan. Anyway, bí tó máa jókòó sí ẹ máa ti máa ṣe wèrè náà nìyẹn. Ẹlẹ́gbó yẹn kúrò bí tẹ wà, ẹ make a move, ẹ wá àwọn tẹ máa lò káàkiri, máa ránṣẹ́ ẹrú. You want to become lord and stuff on what you cannot even put your life on the line for. If you are serious and concerned that you want to get justice for Mohbad, don't sit abroad and be bossing around. Buy tickets and come and dedicate your time. Kó wá fojú wí náà, kó tiẹ̀ kọ́kọ́ fèsì ẹrú kú bí méjì tọ́ di pé ìwọ ló ń competition lọ bìkan tó ń pọ̀ sùn lọ, tó ká ẹ mọ́ di mọ́tò, tó ṣá ẹbí ẹ̀ méjì, tó kọ́kọ́ wú oṣooṣù, tó kọ́kọ́ fi ọfọ́gùn tó fi gbá etí ẹ̀ tó rí ẹ̀ tán sọ́nà kejì. Kó wá báyìí pé yé mo kú o, kéèyàn kó wá sọ fún ẹ pé torí owó ló ṣe ń ṣe yẹn. Ṣé mo yí àwọn tó ti dẹ́lẹ̀ kan sọ pé kó àtàkì irú èmi ni? Ṣé ti bá sọ pé òkè o, mo yá dànù, mo dúró, mo bá wọn dúró tí mo lè face, mo face, mo dúró títí títí tí inú Radisson tí wọ́n ní kọ́ wá, ẹ mọ iye oògùn tó so mọ́ra tó ní kọ́ wá fi gbá mi ni. Ẹ mọ nǹkan tó kó síta tó ti kólẹ̀ ní pankẹ́rẹ́ tó ti kó ta tó fẹ́ fi nà yálà yà wọn láì ṣe mi. Ta ni nọ́mbà wá bà? Tẹ́bá rí bí King White yẹn lójú mi lẹ́yìn tó kàn lẹ́nu kiri, ó rí fíìmù tó ń sìn wá wá pé tó bá bí ẹ̀dá kó wá, ó lẹ́nu ju yẹn lọ lẹ́yìn o, ó lẹ́nu ju gbogbo ìtẹ́rí yẹn, ó lẹ́nu ju yẹn lọ lẹ́yìn o. Nígbà tí wèrè padà dénú dọ́ọ̀kì ló wà, mo kú o, white ló ti di brown mọ́ òun lọ́rùn yìí. Àbí this àmì kìíní kan, òun forúkọ Gani Adams máa fi ṣe òfin commit crime káàkiri, òfin protect ní tí ó yẹ kó protect torí ìjẹkújẹ tẹ́fẹ́ jẹ. Mọ́tò tẹ́ra ẹ̀, Ọlọ́run jẹ́ wọ́n máa pẹ́ wọ́n ló máa ti wà gbẹ̀yìn, wọ́n máa ta fi wọ́n máa fi oúnjẹ fún ẹlẹ́wọ̀n ni. Ó gbóyin délẹ̀, mo fọlọ́run bàbúrà fún pé tí ẹ̀kọ́ ń ṣe yábayaba yẹn pẹ̀lú rèmi ẹ̀ tí ẹ̀ nírẹ̀lẹ̀ pẹ̀lú ẹ̀. I'm a very simple and straightforward going person o, but tó bá lọ yí lórí òkú lẹ́lẹ́jà ń ta o. Àwọn owó dọ̀tí, owó ẹ̀jẹ̀ ń fìlùfẹ́lá ṣe bálabàlá wèrè kiri. Òun wá òun ní right. Èmi ò ní kó bá pursue right yẹ o. If it's a civil matter, bring your stuff, let's face it. Ẹ bá bá mi rojọ́ wèrè, màá gbé ẹ ṣépè ni. Don't come and be ẹ say, come and tell me what you know without no basis. Ẹ kọjú sẹ́ni tó ń bá yín jà o. Àwọn ọ̀ràn kíran ẹ jẹ́ pé ẹ ti gbẹ ègún, ẹ̀jẹ̀ ọmọ yẹn máa bí gbogbo yín. Àìmọ̀ ẹ bá gbìyànjú jù bẹ́ẹ̀ lọ, kẹ competition jù bẹ́ẹ̀ lọ, kẹ ṣe gbá kan, ibi tí mi máa padà ya wèrè sínú ẹ̀ ní ó wà nù yín. Èyí tó yẹ pé gbogbo ohun tó ṣe yẹn, orí ẹ̀, gbogbo wàhálà tẹ̀ ń ṣe, orí àwọn ọmọ yín ló máa tún padà lé. Èyí tó pọ̀ nù yín, ogún ọmọ òtọ́ lọ́n pa lọ́jọ́ kan. Èmi náà ń ṣe wọn tí mo lè ṣe, mi ní ẹ mi débi lágbára lórí life mi. Àsọmọ ọgbọ́n, àsọmọ oró, èmi náà protect, máa sáré. Tí wọ́n bá ti ṣe wọn tí mo lè ṣe, ìtókù ọwọ́ lọ́run ló wà. I put myself down on a good day. Tó bá jẹ́ ọ̀nà rán mi ni màá kọ̀ sí lọ́wọ́ náà. If it was a human being that sent me, at that point I came in fully, I would say no.
Don't put me in this kind of situation. This is going to be too, too sneaky for me. I can't do it. But because I saw the sign that it was from God and the spirit of that boy, Mohbad, God do it. Because naturally, when nobody asked me to go into the estate, nobody can ask me to go into Mohbad. Kò possible. Because it's like you're asking me to go into the dungeon. But I went in there without any recourse. Okay, that thing is just saying, "Go, go." And he pushed me, he said, "See the CCTV." How I expose it out, I don't know. But it's because the time tí mo débẹ̀ yẹn, do you know how many things they have done to package the whole script, the court, the police investigation, and then the coroner inquest? It's like this is how it's going to go. Gbogbo àwọn tó ń ju gbogbo nǹkan sínú burial ground, they know what they were doing. So you expect me to now come with that level of honesty and determination, and I will not scratch, they won't scratch my body. You won't see people like that lady. Ajókòó sí Amẹ́ríkà, bákan lòun ṣe jẹ́, a máa sọ̀rọ̀ bí ìgbà yẹn tó láòrí. Nígbà téèyàn ń jẹ òrí àtòbì. Gbogbo wa máa ní bákan, gbogbo náà ní àbídísì, eléyà náà ní fírèmù, gbogbo yín kò sọ̀yàn di jákàjàká. Ẹ máa jòrí, ẹ máa jóbi, ẹ tún máa fomi dùn tẹ. Ẹ wá lẹ wà l'Amẹ́ríkà, ẹ wà London. Ẹ̀yin kan lẹ̀ ń dáwó fún wọn bí, ẹ̀yin náà lẹ̀ tún support bí, kí lẹ̀ ń ṣe gan? If you are doing some discreet investigation that you want to, like, okay, at the end of the day you want to bring some, gbogbo ìtẹ̀ṣe iná ẹ̀kọ́ ṣe wà mẹ́, you are doing daily daily ẹ̀ ṣe bí ṣọ̀n gbogbo ẹjọ́ tẹ̀ ń rò kọjú orí social media. Ẹ wá ríyàn tó tiẹ̀ wá ń sọ pé, "Okay, let's work together." Kò sẹ́ni tí mo ṣe gbéraga sí, kò sí tí mi ò wish láti sọ pé, "Okay, let me come to you if you want me to come to you." Gbogbo ọlọ́jọ́kọ̀, èmi ò ní lọ sọ́dọ̀ Yomi. Ẹ̀ sí ẹ̀ sí same level. Spirit Mohbad tó ní sáré justice fún òun ni ẹ̀gbọ́n ẹ máa bá mi à ẹ jẹ́ kó ṣe anything fún yín. Wọn ogun yẹn tó bá lọ bẹ́ẹ̀ yẹn, mi lè nísinmi. I will not be happy. Ẹ bá mi fara gbà torí gbogbo ìkólọ yẹn Síónì máa dá padà. Tó bá ti submit, if you submit yourself to the feet of God, like this task will hurt my fame, this task will hurt my reputation, this task will go after my life. God says, "I am still saying I'm sending you." And I said, "I am willing to go." And I take everything. Take. Let me. I listen to God. And by the time it's come to four, ọ̀rọ̀ á dùn sọ tó bá dìgbà yẹn. You all will see clearly. But it must come that way. Everybody must, gbogbo wọn délẹ̀, you must see them clearly. Wọ́n máa hàn gedegbe. And I've been saying this. Mo ní Mohbad will not get justice until àṣírí gbogbo wọn, the clearer picture, everybody and every day. Ó dẹ̀ yíyan bọ̀. Can you see life? Can you see it? Until èmi ò sọ pé dandan ó lè jẹ́, ó lè jẹ́, ó lè má jọ̀wọ́ mi. Because at the end of it, I won't prosecute. Even if the evidence eventually come to the public, that's still wọn bá gbà bó ṣe yẹ kó gbà. Èmi ò wá evidence tó máa bọ́ síta tó máa lead to unrest, tó máa lead to people attacking police, attacking public institution, and people losing their lives. I don't want that kind of evidence to come out. I don't know how God will want to do it. I am praying that eventually, whatever, however God wants to do it, tó bá máa jáde, he should do it in a way that nobody, no casualty. Èmi, ẹ má worry, they will come for me. I've said, àtiwọ́ tó ń ṣòótọ́, those of you trying to pretend, double agents, their contractors, all of you can come for me. You are free. It's too late to turn back. I've seen enough, and I'm still going to see more. I'm still going to see more.
That is life. Àwọn tó ń tì ẹ́, tó bá ti ṣubú tán, wọ́n bọ̀ wá fi ìṣubú yẹn bú ẹ.
Àwa ń sìn àti Akeem Bẹ́fùrọ̀ yẹn, olórí burúkú, ó ti dọ̀tá títí wa for life. But àwọn tó ń gbèjà, àwọn náà wọ́n á fi Bẹ́fùrọ̀ yẹn bulé ní. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? So if you don't have brain láti ronú pé kí ni mo fẹ́ ṣe yìí, ṣé ó máa favour àbí kò, wàhálà títí ẹni yẹn. Let everybody just go. I want to live my life. Guys, ẹ jẹ́ kí n fi yín sílẹ̀. Bóyá later máa ṣe show padà. Ẹ jẹ́ kí n fi yín sílẹ̀ nsìn. Ibi update la máa ti máa gbà block ara wa nsìn. Ògùn sẹ́ni tó ń bọ́ra wọn nínú gbogbo wa. Ibi update la ti máa gbà block ara wa. Ẹ jẹ́ kẹ́rú mọ́ rẹ̀ lẹ́rú, kí wọ̀fà mọ́ rẹ̀ lágùn máa tẹ̀. Kóníkálukú károjú ilẹ̀. Akeem Bẹ́fùrọ̀ ó dárí méjì, ó tún wá sọ fún wọn pé kán lọ kọ́ ọmọ wọn síta, àbí bọ̀ tí wọ́n ti tì í. Ó ṣe ṣòkìní, ó ṣòkejì, ó ṣe kẹta, ó ṣe kẹrin, wọ́n ń tì í, ó ń dùn mọ́. Àwọn náà wá fún sí l'Akeem Bẹ́fùrọ̀. Àwọn tó wá fẹ́ ya furu ẹ̀, wọ́n ti wọ díẹ̀ mọ́ ẹ̀, àrè ò wá gbà mọ́. Ìyá ẹ̀ ló wà lórí péjì mi yẹn. Ṣé ìyá àwọn tó tì í wá bá mi ni? Ìyá tí ẹ ní nà án. Ó tún wá jáde, ó ní pé ẹnbọ̀ tó bá fẹ́ bá mi jà, olórí burúkú ẹ̀ ti sọ pé òun bẹ́ẹ̀ mi wí ọmọ wèrè, olórí burúkú ọmọ títí ẹ ti bàjẹ́. Kò mọ̀ pé mo fún oúnjẹ lẹ́ẹ̀kan méjì yẹn, ó ti tán nìyẹn, ó ti tán fún nìyẹn. Kò mọ̀. Àwọn tó dẹ̀ ń tì wọ́n yìí, àwọn tó ń tì wọ́n yìí, ọ̀tá ni wọ́n. Wo àwọn tó ń gbèjà, àwọn ló tún pè l'Akeem Bẹ́fùrọ̀. Ṣé nation, ṣé orúkọ tá a fún súná tá a fún, ṣé ó yẹ ká mẹ̀bọ́ lọ máa pè l'Akeem Bẹ́fùrọ̀? Àwọn ló ń gbèjà o. Ó ti rí. So tó o bá ṣọ́ra, wàá padà gbèjà ọ̀tẹ́ ẹ, tá tó wá padà bú ẹ. Ìtú èrò ìdákẹ́hàn stable. Monetization is the money. Ẹnu ẹ̀ náà wà yẹn. Ṣé bẹ́ẹ̀ tó bá lálàáfíà ló ń gba monetization? Kọ́ máa gbà, ká máa wò wọ́n.
Wow.
Kọ́ máa gbà.
Ceratops.
Mo rí èyí olórí burúkú kí tiẹ̀ lórúkọ ẹ̀ náà.
Ceratops.
Bẹ́ẹ̀ náà ni amẹ̀bọ́n fi kan ṣẹ̀sín. Wọ́n pè yẹn ní gbé bọ́dí ní iṣẹ́ o. Ó wá fún mi, ó lo fọ́tò mi, ó wá fún mi, ó lo fọ́tò mi. Mo wá ṣe ṣú ẹ̀ kan fún un. Ó ṣàṣe bí olórí burúkú kan. Mo wò báwọn kò sí nǹkan kan nu ayé ilé. Ló bá ní à ẹ̀ẹ̀kan tóun ti sọ pé òun mọ babaláwo tèmi, èmi ti sá lọ mọ pé lórí burúkú ẹni tàti ló kádà rẹ̀ tí ó mọ̀.
Rex.
Míwà àwọn tó ń gbèjà ló tún wá post fídíò yẹn o, tó fi ń ṣẹ̀sín.
Rex.
That is ibi tí wọn lọ́pọlọ dé.
T-Rex.
Àwọn tó ń gbèjà, wọ́n gbọ́mọ tí wọ́n sábẹ́, wọ́n tọ́jú ẹ̀, wọ́n fi orí títí ń gbẹ èpè. Wọ́n gbé ìyá tí wọ́n sábẹ́, wọ́n forí tí ń gbẹ èpè.
T-Rex.
Èyí olórí burúkú, èyí tójú ẹ̀ dàbí ìsàlẹ̀
T-Rex.
Ojú ẹ̀ dàbí ìsàlẹ̀ sọ́kàwé yẹn, gbé bọ́dì.
T-Rex.
Ojú ẹ̀ dàbí ìsàlẹ̀ sọ́kàwé. Mi ò ṣẹ́ o.
T-Rex.
Ó kàn ń bú mi, ó dẹ̀ ń gba monetization. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ibo ni gbogbo wa bá já?
T-Rex.
Ibo làwọn ọmọ wọn bá já? Èèyàn máa ti torí òṣì, wọ́n á dẹ̀ bá yára wọn jẹ́ pẹ̀lú ọmọ wọn. Funny enough, àdótòṣì tó ń gbèjà, òun ló tún fi ń bú wọn. Imagine Lizzy Anjorin post estate, ó wá lọ post old video gbé bọ́dì olójú bí ìsàlẹ̀ sọ́kàwé lásìkò tí Lizzy Anjorin tó post sọ́kàwé ṣódà, ó wá lọ post old video olójú bí ìsàlẹ̀ sọ́kàwé. Ṣẹ̀sìn kan ju yẹn lọ. Mo èrì báyìí, mo ní wòye Akeem yẹn náà, Akeem bẹ́ fùrọ̀ àbí ó ń ṣòṣì, ó ń jump kiri from one place. Èmi dẹ̀ ju estate mi. Ṣé bá yá máa wò ó pé à òun ẹni tó lọ ń bú ni pa àwọn ò mọ̀. So bí mo ṣe wà yìí, mi ò ní, mo ò ní kí lorúkọ ẹ̀. Tí bá ti rí ẹ pẹ̀lú update wèrè kan, mo gbẹ́ ń blocking any update. Mi ì fẹ́ rí anybody. Mo ń bọ̀, ẹ jẹ́ ń ṣe kínní, mo ń bọ̀. Wọ́n ṣe 50 50. Ṣé ó máa ṣé kò ní pọ̀ jù? Ó máa pọ̀ jù. Ṣé ká ṣe 30?
Mommy.
Ẹ má jẹ́ kó dalẹ̀. Ah, ìyẹn dẹ olójú bíi ìsàlẹ̀ sọ́kàwé.
Bye.
Ìyá ẹ̀ kú ní few days ago. Oh. Òun gan ti lọ tipẹ́tipẹ́, òun gan ti lọ tipẹ́tipẹ́. Mo wá rí ẹ, kí lorúkọ ẹ? Ẹ má pẹ́ o, torí ṣápẹ́sìn wa.
Ó yá àwọn ọ̀gá.
Orí ìyá ẹ ti gbàbọ̀dé last week. Oh. Guys, Màá jọ yín later.